Wa tó lé, ojú wa tó kó.
Farabalẹ̀, jẹ́ ń já yín sí i. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní ìpínlẹ̀ Ondo, ibẹ̀ mà láti rí àwọn ọmọ ẹgbẹ́ NURTW eléyìí tí wọ́n ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́. Tàná ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ mọ́? Wọ́n ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́ mọ́ ìjọba ni o. Wọ́n sọ wípé àsìkò ti tó wà yìí táwọn máa gba òde o, táwọn máa gba ìdíkọ̀ padà lòdì sí òfin eléyìí tí ilé-ẹjọ́ ti dá wípé kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ NURTW kí wọ́n lọ jókòó sílé, kí ìjọba ìpínlẹ̀ Ondo kí wọ́n sì máa ṣe àbójútó gbogbo ìdíkọ̀ gbogbo. Bẹ́ẹ̀ wá leléyìí o, àwọn NURTW sọ wípé ìdájọ́ eléyìí kò bá wọn lára mu o, wípé ó tó gẹ́, àwọn fẹ́ gba ìdíkọ̀ padà, wípé látijọ́ aláyé ti dáyé àti wípé ó dẹ̀ bá òfin mu fún àwọn wípé wọ́n máa gba ẹ̀tọ́ àwọn báwọn ti ṣe ń gbà lọ tẹ́lẹ̀. Àmọ́ ìjọba ìpínlẹ̀ Ondo sọ wípé lá, kò lè rí bẹ́ẹ̀, wípé òfin ó ti dè wọ́n nígbà tí àwọn ti dé láti ilé ẹjọ́ wípé kí àwọn NURTW kí wọ́n lọ sinmi, kán lọ ṣewé agbẹjẹ́mọ́wọ́, kí ìjọba ìpínlẹ̀ Ondo kán sì máa ṣe àbójútó gbogbo ìdíkọ̀ gbogbo. Ó wá sọ fún wọn, ó tẹ̀síwájú, ó ní wípé ẹnikẹ́ni tí ọwọ́ òfin bá bà tí ó ń dààmú ìgboro tàbí tó pera ẹ̀ ní NURTW tó lóun fẹ́ máa gba owó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀, ó ní tọ́wọ́ òfin bá gbé e, ó ní kò ní í bọ́ ńbẹ̀ o. Bẹ́ẹ̀ sì rèé, olùgbaninímọ̀ràn pàtàkì lórí ètò ààbò sí gómìnà ó ti sọ̀rọ̀, ìyẹn Adétúnjì Adeleye. Ó sọ wípé òfin ti ti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ondo wá wípé ẹnikẹ́ni tí ọwọ́ ṣìkún àwọn agbófinró bá tẹ̀ tí ó ń pera rẹ̀ ní NURTW tàbí tó ń fàjàngbọ̀n kankan kiri ìdíkọ̀ gbogbo, ó ní wípé tọ́wọ́ òfin bá tẹ̀, ó ní kò ní gbọ́ ńbẹ̀. Ó ní nítorí ìdí èyí, ó ní wípé kó ní kálukú yá lọ ṣòwò agbẹjẹ́mọ́wọ́ o. Ó ní kọ́wọ́ oníkálukú kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ. Ṣùgbọ́n adarí àwọn ọmọ ẹgbẹ́ NURTW náà fárígá, ó láwọn ò ní gbà, ó láwọn ò ní sinmi. Ó ní ti àwọn ìjọba ní ìjọba sọ yẹn o, ó ní àwọn máa ṣe nǹkan tó wà nínú àwọn. Ó ní pé nítorí pé kíni, ó ní wípé nínú òfin, ó ní ó bá òfin mu fún àwọn ọmọ ẹgbẹ́ NURTW láti ṣe alákòóso gbogbo ìdíkọ̀ gbogbo, yàtọ̀ sí eléyìí tí ìjọba ìpínlẹ̀ Ondo wá ń sọ káàkiri wípé ẹ kì í ṣe ẹ̀tọ́ àwọn. Ó ní ẹ̀tọ́ àwọn eléyìí o, ó láwọn dẹ̀ máa ṣe kíni, ó láwọn dẹ̀ máa lọ sí gbogbo pápákọ̀ ìdíkọ̀ ní gbogbo ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan. Ó ní gbogbo wọn á lọ máa ṣe ẹ̀tọ́ wọn, wọ́n á sì máa gba gbogbo owó tó bá yẹ lọ́wọ́ àwọn ọmọ onímọ́tò. Olùgbaninímọ̀ràn lórí ètò ààbò, ìyẹn Adétúnjì Adeleye, tiẹ̀ sọ̀rọ̀ síwájú. Ó sọ wípé àwọn kan tí wọ́n dá nǹkan kọ́, tí wọ́n kóra wọn jọ, tí wọ́n pera wọn ní àwọn ọmọ ẹgbẹ́ NURTW, ìpè wọ́n ti lọ sí ìdíkọ̀ ti Ìgọ̀bà ní ìpínlẹ̀ Ondo, tí wọ́n sì ń ṣe lòdì sí nǹkan tí òfin sọ àti ìjọba ìpínlẹ̀ Ondo. Ó ní eléyìí túmọ̀ sí wípé wọ́n ń sọ fún ìjọba ìpínlẹ̀ Ondo wípé kí ni yóò ṣe. Ó ní wàyí o, ẹni tó bá ní kí là á ṣe là ń ṣe hàn o. Ó ní nítorí ìdí èyí, ó ní ìjọba gan ti wá ṣetán, ó ti da àwọn ẹlẹ́ṣọ́ ààbò sí ojú pópó àti sí pápákọ̀ ìdíkọ̀ káàkiri wípé ẹnikẹ́ni tí ọwọ́ ṣìkún òfin bá ti gbé, ó ní ẹ mú un. Ó ní irú ẹni bẹ́ẹ̀ la fi ṣe àríkọ́gbọ́n fún àwọn tó kù akẹgbẹ́ rẹ̀. Ó ní ṣùgbọ́n a rọ gbogbo àwọn ọmọ olùgbé ìpínlẹ̀ Ondo pé kí wọ́n má fòyà o. Ó ní eléyìí ò bá wọn wí, kí oníkálukú máa báṣẹ́ ajé rẹ̀ lọ, oníkálukú sì máa lọ sí ọ̀nà òkòwò rẹ̀ láyọ̀. Ó ní ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ NURTW là ń bá wí, ẹnikẹ́ni tó bá ṣe tí kunkun nínú wọn, ó lóun gangan níjọba yóò fi mú ẹ̀ dánrin, tíjọba yóò fi fimú rẹ̀ fọn fèrè. Ó ní àmọ́ o, kí gbogbo àwọn ènìyàn kí wọ́n máa lọ síbi iṣẹ́ òòjọ́ wọn, kí wọ́n máa lọ síbi iṣẹ́ ajé wọn, kí wọ́n máa ṣiṣẹ́ ajé wọn láyọ̀ àtàlàáfíà. Ó ní eléyìí ò bá wọn wí. Ó ní àyà fi àwọn ọmọ ẹgbẹ́ NURTW tí wọ́n bá ṣàṣejù, tí wọ́n bá kọjá àyè wọn, ó ní òun níjọba ṣetán láti fi mú wọn dánrin.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.